Ilẹ̀kùn Mẹ́kà Màdínà tún ti ṣí fún gbogbo alálàájì láti wá ilé Olúwa lọ rèé jọ́sìn láì ní pákáleke nú. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Trust Limited ní kẹ́ ẹ jẹ́ abálẹ̀. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services òdú ni wọ́n kì í ṣàìmọ̀ fọlọ́kọ níbi iṣẹ́ hajj àti umrah. Ọ̀pọ̀ tó ti bá wọn rìnrìn àjò hajj lórí ìròyìn kọ́ mẹ́bàá wàá bọ́ sọ́wọ́ alágbèédá lásìkò yìí. Ẹni tó mọ̀nà ní ọ̀tẹ̀lẹ́ o. Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services ọ́fíìsì wọn wà ládojúkọ Ọlá Shell petrol station lágbègbè yìí ní Agodi Gate Ńbàdàn. Ẹnì máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030817867, lẹ́ẹ̀kan sí 08030817867. Pẹ̀lú ògùn Ọlọ́run, hajj tọdún ní Almaroof Olúyọ̀lé ni màá bá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akẹ́rọ ní kíkí ọlá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi.
Akọ àmójúbẹ́ ètò Albasira tí a ti ń retí láti lè ṣe rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sí orí afẹ́fẹ́ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n. Àwọn sátú àtọmọdá alẹ́kọ̀ọ́ Ọlọ́run ní gbogbo wọ́n ti wà ní ìkàlẹ̀ lákọ̀tún. Àrọ̀wá káà náà ìjókòó káwọn fọkàn bá ètò náà lọ́kọ́lọ́ kó san wá lẹ́san lórí. Àwọn sátú àti àtúmọ̀ gbádùn wọn gẹ́gẹ́ bí a ti mọ́ ń gbádùn wọn tẹ́lẹ̀. Àwọn náà ní sáà Suleiman Boni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè kọ́lọ́ mọ́jọ rẹ̀ wọn láéláé. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ àlékún kí àti gẹ̀fà nàbí sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn ọlọ́rẹ̀ tán sọ̀hábà àti gbogbo mùsùlùmí ní àpapọ̀. À ń kí gbogbo wa wípé a kú òjò yìí fún àwọn ibi tí òjò ti rọ̀. So ọ̀rọ̀ Ìbàdàn. So àwọn aráàlú ìbò kan náà sọ pé ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn náà. So ti jọ ń rọ̀ lásìkò kan náà. Kọ́nà balẹ̀kọ́lá kó sàlékún títí tu ara ìfọ̀kànbalẹ̀, kọ́nà kó sàlékún rẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Kọ́ wọlé àjọ kan sọ rẹ̀, kọ́ má jẹ́ kí nǹkan ó gbóná mọ́ wa. Wọlé àjọ kan sọ Ọlọ́run. Ní àìní gbára wa lásìkò àti ìkó lórí ọ̀rọ̀ àwọn ṣíà. À ń wo ni ṣíà, àti ṣàlàyé irú èèyàn tí wọ́n jẹ́, wípé àwọn tí wọ́n jẹ́ ọ̀tá nàbì tí wọ́n wá ba ẹ̀sìn jẹ́, tó jẹ́ wípé aburú ni wọ́n mú wọnú Islam pẹ̀lú orúkọ Islam, òun ni wọ́n ò fi bojú. Nǹkan yìí àwa ti kọ́ tipẹ́, a ti mọ̀ tipẹ́, a mọ̀ àwọn ìlú ibi tí wọ́n ń gbé, ṣùgbọ́n ẹ̀ta pòró rẹ̀ ó ti mórí wọ Nàìjíríà, ó sì gbá Èkó wọlé. So nílẹ̀ Yorùbá, ó gba Kaduna, Kano, ó gbà wọlé sílẹ̀ Haúsá. So ìtọ́ wa dé lọ́dọ̀ wa ẹ̀, òótọ́ lójú tí wọ́n gbé wá, torí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá tẹ́ ń gbọ́ wa ń lé, ẹ mọ̀ kó ká kí ni wọ́n á fẹ́ fàyà wo ní jẹ́ sí à. Tẹ́yìn bá wà lórí social media, ẹ ti máa gbọ́ àwọn ìròrí ń tà ń sọ yìí Tó jẹ́ pé àwọn àáfàá gbogbo nǹkan tá a ti mọ̀ nínú ẹ̀sìn òun ni wọ́n mọ̀ ní kò rí bẹ́ẹ̀ mọ́, bó ṣe rí ní ọ̀tọ̀ ní nǹkan tó báyìí. So láwa fẹ́ jẹ́ kó yé wa ibi tí wọ́n ti múrò rí yẹn wá, àwọn kọ́ ni wọ́n ní, wọ́n lọ kó fáírọ́ọ̀sì yẹn wá ni. Àwọn táwọn ilẹ̀ Yorùbá kí wọ́n tó di pé wọ́n ò ní ẹ̀ka ká tètè ní antifáírọ́ọ̀sì yẹn lọ́wọ́, ló jẹ́ kó tó bá ti pàdé èèyàn lóde, tó bá ti gbérò àwọn òròrí báyìí wọlé, ètè mọ̀ pé ara àwọn tí wọ́n sọ fún wa ní pé àwọn abẹ̀sìnjẹ́ lélẹ́yìí, àwọn afi Ìsìláàmù bojú nì. Ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ sọkúsọ wọn sí àsọ ìsọkúsọ débi yìí pé tí èsì díẹ̀ sí ẹ̀sìn nínú rẹ̀ náà ni wípé ẹnìkan nínú àwọn ṣíà, ẹ ti mọ̀ bá ta ti ń dákọ̀ ṣíà, kì í ṣe ṣíà tí ń rà sí báńkì o àbí tí ń rà sí kọ́ńpìnì kankan o. So wọ́n gbà yìí pé àwọn tó bá jẹ́ aṣáájú àwọn nínú àdìọ́kàn àwọn ṣíà ni pé àwọn aṣáájú wọn 11, 12 tí mo dákọ níbẹ̀rẹ̀. So àwa tá a bá ń lọ sí kíní oríṣiríṣi tọ́pìkì ni mò ń fún kíní ṣùgbọ́n tó tẹ̀léra wọn. So àwọn aṣáájú wọn méjèèjì láwọn àbáwọn tí wọ́n bá ń rólé lẹ́yìn wọn tí wọ́n ń jó lórí wọn. So wọ́n gbà wípé ọ̀rọ̀ wọn ó lè pa Kùránì rẹ̀, ọ̀rọ̀ tí wọ́n bá sọ ó lè bi Kùránì wò, ọ̀rọ̀ tí wọ́n bá sọ a lè fi pa Kùránì rẹ̀. Tí Kùránì bá mú nǹkan wá lọ́bọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ wọn lè fọ́ sí wẹ́wẹ́. Tí Kùránì bá fọ́ nǹkan sí wẹ́wẹ́, ọ̀rọ̀ wọn lè sọ di ọ̀bọ̀rọ̀ gidi. So bẹ́ẹ̀ ni wọ́n gbà bẹ́ẹ̀. Talẹ́ntọ́ gbà bẹ́ẹ̀, à ń pè nìkan ní Muhammad Ali Kashif Aligatai. So òun lọ sọ̀rọ̀ yẹn nínú àwọn ọ̀gá wọn ipe ikma tí ń bẹ́ ń bi kí nǹkan ra máa sọ̀kalẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú Alukur'an. Ó ní àlàyé odidi àwọn ìdájọ́ ẹ̀sìn ńbẹ́ńbẹ́. Bákan náà ká fi ọ̀rọ̀ pamọ́ ńbẹ́ńbẹ́ tó ti bá wọn. Ṣùgbọ́n Ọlọ́run bá àlékí ọlá wá fi àwọn àlàyé yẹn sọ́dọ̀ àwọn ẹni tiẹ̀. So ọ̀dọ̀ àwọn ẹni tiẹ̀ kó lè bá wà mọ̀ liyanshurahu fil waqtil munasib lahu hasbal hikmati min ami mukhassisin, so aw mutlaq muqayyadin aw mujmal mubayyan. So tí àwọn ẹni rẹ̀ ní àmọ́ ṣàlàyé pé ẹ̀rọ àsìkò tá a wà ẹ́, tẹ́ ẹ bá ṣàkíyèsí dadishia lẹ́kọ̀ọ́, àwọn èèyàn tó bá kọ́rẹ́ǹtì tó ti mẹ́ntì bá ń pè ní dadishia yẹn. So ẹ̀rí kí wọ́n sọ pé Kùránì kí ìgbà ni wọ́n máa tú fún wa bí nǹkan bá ti ń lọ òní, kì í ṣe pé wọ́n gbèrò dáadáa pẹ̀lú nǹkan yẹn o, wọ́n ń bọ̀ díẹ̀ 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 díẹ̀. Kódà wọ́n pèpè níbi pé ọyì kì í, nítorí ẹ̀ ní fi ń ti àdìsí ìdánù pé àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé kò bá sí kò í mu mọ́nú ṣẹ̀ríà tá a ní ìdí ká ṣe reformation rẹ̀. Bí ara ìkòkò tí wọ́n gbé lọ́nu, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Ẹ jẹ́ ká rìfọ́ọ̀mù àwọn nǹkan kan nú ẹ̀sìn, àwọn nǹkan mẹ́tọ́ yẹ pé tá a bá ń sọ ẹnbí kẹ́mọ ní ànábì ọ̀fẹ́ ya Aisha níyọ ọmọ ọdún kan, child abuse nìyẹn. Ẹ mẹ́jà máa sọ àwọn àtẹ yẹn, gbogbo àwọn àtẹ tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀. So gbogbo àwọn tẹ́ ẹ ti mọ̀, wọ́n ní kó rí bẹ́ẹ̀, torí wọ́n fẹ́ mú àwọn àyípadà kan wọnú ẹ̀sìn Islam. Èsì ìsì ẹ̀sìn tó lè mú àyípadà wọ̀ ẹ̀sìn níjọ́ tọ́lọ̀ ń sọ yí pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum Islam dina. Al-yawm, lónìí mo ti pé ẹ̀sìn yín fún yín. Níjọ́ náà àyànú sọ́tọ̀ Al-Imran Maida, tọ́lọ̀ ni mo ti pé ẹ̀sìn yín fún yín, mo dẹ̀ ti yọ́nú sí Islam lẹ́sìn. Kò sí nǹkan kan tó lè wọnú rẹ̀, kò sí nǹkan kan tó lè yọ kó mọ̀ tá yóò fi parẹ́ nígbà tánàbí mi ọ̀bá ti lè wá lẹ́yìn ànábì. Ṣẹ̀ríà yẹn lálòtàyè parẹ́. Ẹ̀ lè rìfọ́ọ̀mù ẹ o, ẹ lè àmẹ́ǹdì ẹ o, ẹ lè yọ kú, ẹ lè fi kún. N táwa ń pariwo nu, ẹ lè yọ kú, ẹ lè fi kún. Ṣùgbọ́n yóò máa bá ẹ̀mí àwọn oníranù èèyàn lọ tí ẹ máa ti ń sọ ọrú rẹ̀ nù rẹ̀ ní odò kẹ ẹ̀ reformation nínà kẹ ẹ máa sọ wọn ò ní kẹ ẹ máa sọ gbólóhùn jihad jihad, ìjọba gan ọ̀fẹ́ gbọ́, ẹ jẹ́ ayọ́. Kẹ ẹ máa sọ gbólóhùn pé ẹ ànábì ló àwọn kan òun bá wọn jà, ẹ àwọn kan wọn lè pa wọn, ẹ má sọ gbólóhùn yẹn mọ́. Inú aráàlú àwọn dùn pé ẹ irú Islam táwọn wá ní àwọn ti gbé wọ fún ọ jẹ, ó ti jẹ́wọ́, ó ti lọ tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó wà nù aslu shia wa usuliha, nínú àwọn tíra àwọn náà ni. So wọ́n gbà wípé àwọn àáfà àwọn olórí àwọn khosanatu ilmillah, àwọn ni bíi stọọ ìmọ̀ Ọlọ́run tó jẹ́ pé àwọn ni à ń protect ẹ̀, ìmọ̀ gbogbo ìmọ̀ Ọlọ́run. So wàwá yàtọ̀ wá ìlà, àwọn ni wọ́n ń sọ gbogbo Kùránì, àwọn ni wọ́n lè sọ pé Eléyìí ntọ́lọ́ ń gbàlérò ní eléyìí ó ti ní the reformation. Ẹ rí i pé tí a ń pariwo nu o, gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń gbọ́rọ̀ wọn lórí social media, ibi tí wọ́n ti mú nu. So tá a bá wá, tí èèyàn bá ronú sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tẹ́ ẹ bá ronú sọ̀rọ̀ ẹ̀ dáadáa, so ó rí wípé aim and objective fún wọn bẹ́ẹ̀, òun náà ni tabdilu dínil Islam. Wọ́n fẹ́ change ẹ̀sìn Islam, wàtàgìrù shari'ati sayyidil anam, wọ́n fẹ́ yí òfin ànábì padà. So ti bá minkibali shuyukh shia, látọ̀dọ̀ àwọn àgbà afáà ṣíà, ní táwọn bá rí lẹ́sìn lẹ gbọ́dọ̀ rí, kí sẹ́ńtánà bí rí. Torí ẹ̀ ló jẹ́ pé tí wọ́n bá ti ti àdíìsì dànù, ẹ̀hẹ́n, ẹ wà já fi ìròrí àwọn nǹkan tó bá làákà ẹ̀ mú ní tá à ń pa ẹlòmínà wà bọ́ta yóò ní ní tá àfa wa ń sọ òye yín ni. Àfa wa ń sọ pé àwọn nǹkan kẹ̀kẹ́ ká mú kó nú ẹ̀sìn, àwọn nǹkan tí ò sí mẹ́ ká mú kó. Ìwọ wo ló mú kó? Àfa rẹ wo ni ó mú kó? Nǹkan jọ ń ṣe yín papọ̀ wọ àtàfà rẹ wọn. So ní tí a fẹ́ nu o, kọ́ á jẹ́ yí pé a wà máa gbà á látọ̀dọ̀ lágbájá, ọmọ lágbájá, àwọn ni wọ́n wàá dọ̀tọ́rìtì fún anú ẹ̀sìn tó ẹ pé àwọn ni wọ́n máa sáyìn pé ilé ẹ̀ yọ kó, ilé ẹ̀ fi sí i. Torí ẹ̀ ló jẹ́ pé la yakhuduna bima rawahu ani nàbí sallam, wọn ò ní gba tí ẹ bá gbà lọ́tọ̀ àdó ànábì, wọn ò ní lo àdìsí wọn láàlà àdìsí. Tẹ́ bá ti ń gbọ́, ẹ má sọ̀rọ̀ àdìsí mọ́ fún wa, Kùránì ní ẹjẹ́ á máa mú wá. Àwọn nìyẹn, àwọn nìyẹn. So kì í sọ̀rọ̀ kí wọ́n kẹ̀jẹ̀ Kùránì yìí nìkan, ibi tí wọ́n ti gba kíní wọn nìyẹn. So wọ́n ní wọ́n mọ̀ sọ wípé idha ja'akum anna hadithani fa'riduhuma ala kitabillah. Tẹ́ bá ti ráwọn àdìsí méjì kan tó bá wá, àbọ̀rọ̀ kan sọ báyìí, ẹ kọ́ gbé sórí Kùránì. Fama wafaqa kitaballah fakhudhu. Ní tẹ́ bá rí pé àdìsí tó bá ṣe kòǹgẹ́ Kùránì, ẹ wò inú tí àwọn ti ń kà jáde o, ṣé ẹ mọ̀ pé ní tí dadi ṣíà máa ń sọnù? Ẹ̀yin tẹ́ bá kọ́rẹ́ǹtì lórí social media, ẹ ti mọ̀ pé ní tí dadi ṣíà máa ń sọ nìyẹn. Ike wa man wafaqa al-Qur'an wa man wafaqa kitaballah fakhudhu. Àdìsí tó bá ti bá Kùránì lọ ńlá gbà bí wọ́n ti sọ náà nù o. Àní gbà ń tọ́ wa ma khalafu fatrahuhu. Èyí tí ọba ti gbà lọ wà lẹ́ àwọn àfáà ti sọ̀rọ̀ tẹ́ ẹ sọ́ọ̀lẹ̀ tipẹ́. So aburú tí ń bẹ́ ń bẹ́nu, ẹ wá jẹ́ a lọ kí kálukú, kí dadi ṣíà àtàwọn ọmọ kí ó ti ń gbarú ròrí bẹ́ẹ̀, kí wọ́n lọ mọ̀ yìí pé Ọlọ́run sọ fún anú sọ́tùlẹ̀ azab, Ọlọ́run ní yawma tuqallabu wujuhuhum fin nari yaquluna ya laytana ata'na Allaha wa ata'na ar-rasul. Ọlọ́run ní níjọ́ tá a dojú àwọn kèfèrí, tá a dojú wọn kọ náà, tí wọ́n máa jóná, wọ́n máa sọ pé ọ mà ṣe fáwọn o, káwọn ò sì tẹ̀lé Ọlọ́run, káwọn ò tẹ̀lé ànàbì. Àdìsí ni o, tẹ̀lé Ọlọ́run, Kùránì, wa ata'na ar-rasula, káwọn ò sì tẹ̀lé ànàbì. Wa qalu rabbana inna ata'na sadatana wa kubara'ana. Wọ́n máa ní ìwọ Ọlọ́run, àwọn tẹ̀lé àwọn aṣáájú àwọn ni, àwọn ọ̀gá àwọn nù ṣíà, àwọn àfa àwọn, àwọn dadi ṣíà, tí wọ́n ti ju nǹkan jáde báyìí làwọn ń gbà wọlé. Fàdọ̀lúnà sẹ́bìlà. Àwọn ní à ń sọ àwọn nù tí yóò já wọn mọ́nà. Sẹ́wọ̀n kọ́ lọ́n ti tásìrì nù Suratul Ahzab 66 dé 67. Gbogbo owó tó fẹ́ máa tẹ̀lé àfa rẹ ní tẹ̀lé afọ́jú, àyà lọ́lọ́run fi tásìrì ń tọ́ sọ ń gbọ́ ọba wà nù náà jọ̀gbìn àlìkíyàmá pé kó wọn ò sí mọ̀, kó wọn má tẹ̀lé dadi ṣíà o, kó wọn mọ̀, kó wọn má ṣe báyìí o, ẹ lọ di eléyìí mú. Ẹ jẹ́ wọn á bọ́ síbi àwọn nínú àwọn ìtumọ̀ àwọn ẹ máa gbọ́ àwọn sọkúsọ ṣíà o. Nínú àwọn ṣíà, wọ́n gbà wípé Kùránì ti ń bẹ lọ́wọ́ wa yìí o, àdínkù ń bẹ ń bẹ, tàbí ẹ jẹ́ wọn kọ́ lo àwọn ìtumọ̀ wọn kan. Àyà kan bẹ náà Al-Qur'an Karim, Suratul Hashir, àyà 16, wọ́n ní kamathali Shaitan. Ọlọ́run ní ẹ̀yin náà lọ wò Suratul Hashir, ntọ́ wà ń bẹ ni pé kamathali Shaitan, Ọlọ́run ní àpèjúwe ń dá ẹ̀gẹ́ bí àpèjúwe èṣù. Idh qala lil insani ikfur, nígbà tí ṣùgbọ́n sọ fún yẹn pé lọ sí kèfèrí, wala ma kafara, téèyàn bá wá sí kèfèrí tán, èṣù ó wá sọ pé èmi ti bọ́ kọ́ bọ́sẹ̀ o, èmi bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní àpèjúwe tọ́lọ́run sọ pé ó dà ẹ̀gẹ́ bí èṣù yẹn lọ́dọ̀ àwọn ṣé àti wọn bá fẹ́ tú, wọ́n ní èṣù tọ́lọ́run dá kọ́ wọ́n ló dà ẹ̀gẹ́ bí Umaru bin Khattab ni. So wọ́n ní Umaru ni ipe yu'adhabu aktharu min Iblis, pé ìyà tí Umaru ó jẹ wájú Ọlọ́run ó ju ìyà tẹ̀sù ọ̀jẹ̀ lọ. Wàláhi lazim, bí ṣé àti sọnù o, mo tún fọba tẹ́mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, bí ṣíà bọ́ ń sọnù o, Umaru èwo lẹ mọ̀ sí Umaru, ẹ̀ ń tọ́jẹ́ wípé Ọlọ́run máa ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀, ìkẹ́nu àwọn sọ̀hábà nàbì sallallahu alaihi wasallam. Kódà tó gbọ́ tùmọ̀ mi, wọ́n ní waqala Allahu la tattakhidhu ilahayni ithnayni Inú ayal Quran, Ọlọ́run ní ẹ má mọ Ọlọ́run méjì, innama huwa ilahun wahid, àyàfọ́ Ọlọ́run ẹyọ kan. Wọ́n ní túmọ̀ rẹ̀ nínú túmọ̀ nínú tafsiri ṣíà, wọ́n ní wala tattakhidhu imamayn, ẹ gbọ́dọ̀ láṣáájú méjì. Ó ní túmọ̀ ilahayn nìyẹn, innama huwa imamu wahid. Wọ́n ní Ali nìkan náà nìkan ẹ ní láṣáájú. Tafsiri wọn nu o, ṣé ń tọ́ wà níbẹ̀ nu ọ̀dà ẹ tí ì gbọ́ nǹkan kan o. Wọ́n ní wala tad'u ma'a Allahi ilahan akhar nínú Suratul Qasas aya 88 tafsiri wọn. So ogun tá à ń sọ ìtẹ́ bá lọ wọnú tafsiri Kùmí, so ẹ bá ń bẹ̀ Biharul Anwar, àwọn tí àwọn ṣíà nu o, Biharul Anwar, àwọn tí a dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ ibi tẹ́ ti máa bá nu o, gbogbo àwọn ìtumọ̀ búkú yìí. Wọ́n ní wala tad'u ma'a Allahi ilahan akhar la ilaha illahu kullu shay'in halikun illa wajha. Ọlọ́run ní ẹ má pe ẹlòmíì mọ́ Ọlọ́run, ẹ má pọ̀ Ọlọ́run míì mọ́ Ọlọ́run, gbogbo nǹkan sọ́bọ̀ òótọ́ tí jọ́sìn tọ́ sí àyàfò wọn Ọlọ́run, gbogbo nǹkan pátá ní ọ̀parẹ́ lẹ́yìn òwò Ọlọ́run nìkan. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ ni pé illa a'immatahum, àwọn àìmọ̀ àwọn nìkan ní ó ṣẹ́kù, àwọn aṣáájú àwọn táwọn ń sọ àwọn nìkan ní ó ṣẹ́kù, gbogbo nǹkan iná ọ̀parẹ́ inú ìtumọ̀ wọn nínú tẹ̀fsíìrì wọn ló táwọn dadi iṣẹ́ ọ̀bà tí ìdè bẹ́ẹ̀ wọ́n ń bọ̀ o, wọ́n mú jáde díẹ̀díẹ̀ ni o. Ẹ wá máa gbọ́, ṣíà gbà wípé Quran tá a ní lọ́wọ́ yìí, wọ́n gbà wípé àdínkù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, pé àwọn sàbẹ wọ́n ṣàbúrú ni pẹ̀lú pé wọ́n change alukur'an. Ẹn tó sì kọ́kọ́ sọ̀rọ̀ yìí wọ́n ń pè ní Hisham ibn al-Hakam. So òun náà lọ sọ̀rọ̀ nípa tajzim. So tẹ́ bá lọ wo arákùnrin táwọn tí a dárúkọ yìí, òun ló kọ́kọ́ gbé àdánwò yìí, òun ló gbé jáde. Wọ́n ní wọ́n dá Kùránì lẹ̀ pé wọ́n kó Kùránì jọ láyé Uthman ibn Affan. So wọ́n ní Kùránì òrìjínà gangan su'ida bihi ila sama inda martadda as-sahaba. So wọ́n ní Kùránì òrìjínà gangan ó ti lọ sí sánmà nígbà tí ànábì ti kú táwọn sàbẹ tí a ti kó mọ̀. Lọ́dọ̀ sí àwọn gbà pé nígbà tánábì kú tán àwọn gbogbo sàbẹ ti di kèfèrí. Wọn lọ́lọ́run ti wá gbé Kùránì kú òǹbẹ̀ lẹ́yìn Álì nìkan, Ọlọ́run ti gbé Kùránì lọ sánmà. Ipe ntí Usmanu kó jọ fẹ́ẹ̀kì ni.
ماذا تقولون إن قال النبي
Wo tí ẹ kọ́kọ́ fi máa sàtẹ̀kúlù náà báyìí ná. So tíra tí ẹ kọ́kọ́ fi sọ̀rọ̀ burúkú yìí tó ti bá wọn, òun náà ni kìtàbù Sheikh Shia Sulaim bunu Qais Alihalali. So òun ni kódà láyé Hajjaj bunu Yusuf, ìkànnì àwọn aṣáájú mùsùlùmí ni lọkùnrin ti sọ̀rọ̀ burúkú, wọ́n ti fẹ́ pa ọ́ sálọ mọ́ Hajjaj lọ. Bọ́lá ń ṣe fún Hajjaj ní àwọn èèyàn pa tó jẹ́ pé òun sàn pààyàn káàkiri tiẹ̀ ni kò rí ẹ̀hàn ara ẹni tá à ń sọ yìí pa ọ̀họ́ ọmọ lọ́wọ́ tó ti bá wọn. Òun ni àkọ́kọ́ tí a bú bá táwọn ṣe àkọ́kọ́, òun sì nípìnlẹ̀ wọn. Ẹjẹ̀ wa lọ sínú àwọn ìtumọ̀ tí wọ́n máa nínú àwọn ntí ẹ gbà pé àdínkù fi bá Kùránì. So wọ́n gbà pé àdínkù ń bẹ ń bi Kùránì, kódà wọ́n gbà pálẹ̀kùn ni ń bẹ ń bẹ. Wọ́n ní àwọn sàbẹ òun ni wọ́n ti tó wù wọ́n bọ̀ pé torí pé wọ́n ti di kèfèrí lẹ́yìn ànábì. Àwọn àdìọ́kẹ́ wọn nu ó ẹ rí i pé wọ́n bẹ̀rẹ̀ láti ibi kékeré ni. Wọ́n ní ayatollah ń sọnù Al-Qur'an Karim nínú Suratu Ali Imran nǹkan ni fásikínni 1110 110. Ọlọ́ni kuntum khayra ummatin ukhrijat linnasi. Ayé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà tẹ́ ẹ jẹ́ kí lórúkọ rẹ̀ ìtumọ̀ tẹ́ ẹ màmá ni mo fẹ́ tú yìí. Bẹ́ẹ̀ bá lọ wọnú English Quran bẹ́ẹ̀ sì bá ń bẹ́nu. Ṣùgbọ́n tẹ́ ò sì rí ti ṣe àyàtọ̀ inú jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu àwọn dadi jíò ṣíà ní Nàìjíríà, ẹ̀yin náà mọ̀ rí pé yọ yàtọ̀ sí tẹ́ ẹ gbé lọ. Àwọn yàrá mọ̀ ní àmpúrúfù mímọ̀ mímọ̀ wo ní bẹ́ẹ̀ mi kéèyàn sọ yìí pé orúkọ máa ń wà nípò jásímù mímọ̀ dà ṣé àwọn yóò ti mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀dà ọ̀rọ̀ ní kuntu khayra ummatin, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ní ìjọ tó lóore jù tá a mú jáde fáwọn èèyàn, tẹ́ ń pàṣẹ dáadáa, tẹ́ ń kọ aburú fáwọn èèyàn, tẹ́ ẹ sì gbọ́ lọ́n gbọ́. Àwọn ṣíà ní khayra ummati wo ni mùsùlùmí jẹ́ tó jẹ́ wípé wọ́n ń para, wọ́n pa Ali, àwọn tí wọ́n pa Ali, àwọn tí wọ́n pa Hasan, àwọn tí wọ́n pa Hussein, sáwọn wà ní khayra ummati. Wọ́n láwọn sàbẹ̀ change ibẹ̀ ni wọ́n ní tó wà ń bẹ̀ nínú tó wà ní Kùránì tí wọ́n gẹ́gẹ́ ni pé kuntu khayra a'immatin, ẹ̀yin ni olóore jù nú àwọn aṣáájú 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 tí wọ́n ń sọ méjìlá yẹn náà ni ó tá a mú jáde fáwọn èèyàn. So ẹ tún lọ, wọ́n ní nínú súrà mi Ọlọ́run ní Lakinna Allaha yashhadu bima anzala ilayk. Suratu Nisa àbí bá nǹkan tó wà bẹ́ẹ̀ jáde.
لكن الله يشهد بما أنزل إليك أنزله بعلمه.
Ẹ máa gbọ́ ní tó wà nù Kùránì gẹ́gẹ́ nù nínú tọ̀dọ̀ ti ṣíà, Kùránì ti ṣíà, wọ́n ní Kùránì wọn torí ẹ̀ ní èjé wọn kó ti tí àwọn jáde. Àáfàá tí ń sọ̀rọ̀ tí ọmọ sọ pé ọ̀rọ̀ tí mo sọ nínú tí àti mo ti rí ni tí ọkẹ́ jókòó yọkẹ́ máa sọ kọ̀ọ̀kan kankan lọ́wọ́, yọkẹ́ máa mú àwọn ọ̀rọ̀ wá. Òun ti kà á tó tó kó tí wọn kò tó ń bá dá akọ rẹ̀, àṣírí òun ó tù tí abẹ́ tébù níwọ̀n ègbé jáde. So Ọlọ́run sọnù sọ́tù Nìsá àyà kelo?
166.
166. Ẹ̀yin náà lọ wò ó, in tó wà nù Kùránì wa tí gbogbo mùsùlùmí àgbáyé, ó ní pé Ọlọ́run ní èmi Ọlọ́run mọ̀ ń jẹ́rìí pẹ̀lú tí mo sọ̀kalẹ̀ fún wa nàbí wípé èmi ni mo sọ̀kalẹ̀ pẹ̀lú ìmọ̀ mi, àwọn mọ̀lẹ́kà náà sì ń jẹ́rìí ń tó wà ń bẹ́nu. Nígbà táwọn adadi ṣíà tí wọ́n sọ̀rọ̀, àwọn ọ̀gá wọn gẹ́gẹ́ níbi tí wọ́n ti ń gba wáyìí wá, níbi transformer wà, wọ́n ní Ọlọ́run ní èmi Ọlọ́run sì ń jẹ́rìí bima anzala ilayka fi àlíyì, pẹ̀lú tí mo sọ̀kalẹ̀ fún wa nàbí nípa Álì, mo ń jẹ́rìí pé mo sọ̀rọ̀ fún wa nàbí nípa Álì. Wọ́n yà fi Álì kún bẹ́ẹ̀ inú Kùránì tí wọ́n Álì wà ń bẹ̀. Sẹ́rù Kùránì tí ń bẹ lọ́wọ́ rẹ nu, sẹ́rù ròrí táwọ̀ ọ̀fẹ́ gbà kún ó gbé wọlé fún anu. Ẹ tún máa gbọ́ nínú àwọn tẹ̀fsìrì wọn míì tí a tuntun, Ọlọ́ni yá ayọ́ Rasul, Suratu Maida 67, wọ́n ní yá ayọ́ Rasul, Ọlọ́ni yá ayọ́ Rasul, ìwọ ànábì, balligh ma unzila ilayka min rabbika, in tí mo ní ọ jẹ́ fáwọn èèyàn, rí pé o mú dógóńgó kọ́ ọ jẹ́ dógóńgó, wà in lam taf'al, tó o bá ṣe bẹ́ẹ̀, fama balagta risalatahu, o ò jíṣẹ́ èmi Ọlọ́run pé wọ́n ní ntọ́ wà ń bẹ̀ kọ́ nǹkan àwọn sàbẹ̀ ló change ẹ̀ pé kèfèrí làwọn sàbẹ̀, torí ẹ̀ ní ẹ fi ń bú sàbẹ̀, torí ẹ̀ ní ẹ fi ń bú wọn, wọ́n ń bọ ibi tí ẹ ń bọ̀, wọ́n ra ń mú alẹ́ ẹyọ kọ̀ọ̀kan ni. Wọ́n ní ntọ́ wà ń bẹ̀ ni pé yá ayọ́ Rasul, ìwọ òjíṣẹ́, balligh ma unzila ilayka min rabbika fi Ali, in tí mo ní ọ sọ fáyé ń pa Ali sọ o. A jẹ́ pé wọ́n gbà pé ànábì gan ọ̀sán tọ́nà ní ọ̀sán pa Ali pòun gángan lòjíṣẹ́. Ntọ́ wà nù Kùránì wọn nu o. Ẹ̀ tí gbọ́ torí àmọ́ fààyè béèrè lẹ̀, ó kù bí ìṣẹ́jú 2 tá a fi fààyè béèrè lẹ̀, ó sì kó àti kó lórí ọ̀rọ̀ ṣíà ń kọ́ ọ̀rọ̀ wọn rẹ̀ gẹ́dẹ́ alẹ́ ẹ̀ lè da ẹ̀sìn rú mọ́ wa lọ́wọ́. Tó o bá ti ń gbọ́ àti ti ń gbọ́ àṣàbẹ́, tètè họ àwọn ọmọ wọn nu àwọn dadi jí o ṣíà 09098889939, 091242939. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáyé, ẹ máa ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tá à ń sọ ẹ dé, ẹ máa kọ́ máa jẹ́ antivirus fún yín, torí ńgbà tẹ́ ẹ bá ń gbọ́ mi ẹ lè máa kí ah wọ́n dẹ̀ ti sọ o.
Assalamu alaikum.
Wa alaikum salam tó rà kàtó.
Ọlọ́run, àràṣẹ Ọlọ́run yóò sì máa bá yín ṣe.
Àmì o.
Lórí ọ̀rọ̀ dadi sí ààyè, mo fẹ́ kẹ́ ẹ tó fojú wò báyìí o.
Náà.
Tó bá lọ jẹ́ sí ọ̀dọ̀ wọn nìkan ni kéwú wà.
Adarán nìyẹn.
Ọlọ́run ò ṣe o, kí sọ́dọ̀ wọn nìkan o.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe o.
Ìmáṣà ìtọ́ ni àmì o. Assalamu alaikum ya Sheikh.
09098889939, 091242939.
Sàlámà alaikum àfà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo fọlọ́ àtàlẹ́bí wa mẹ́mẹ́ mo fi kí yé o.
Yes sir.
Gbogbo ní ìsọ pátá la oríṣiríṣi àfà ló wà lóòótọ́. Bọ̀tà àfà yàtọ̀ sàfà. Ẹ wá gbẹ̀rún lọ́rọ̀ kan máa tàtàkù lónà. Kí ló ká kó fi jẹ́wọ́ lọ́dọ̀ ọ̀lọ́? Àjẹ́ ìké mo wá dúpẹ́ lọ́wọ́ yín tẹ́rí pé láwẹ̀ tá a wà yìí, àwẹ̀ tá a wà yìí, ẹlòmíì ọ̀ sọ nǹkan tó ti ṣe tí ọ̀dà lẹ̀ yóò fi lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àdé òní wọ́n ti sọ láyé ijọ́ táwọn bàbá ńlá wa, bàbá agbọ́sọ̀mọ kékeré ńlá, bàbá àrí o, bàbá wa Aláàjì bọ́sájọ náà ní sálẹ̀ jẹ́ gbogbo wọn. Wọ́n máa ń sọ pé ẹrù Ọlọ́run ni àlùkáwà yìí. Ọlọ́run tó kàláwà ní lórí Quran, kò sí nǹkan tó lè yọ kó Ọlọ́run tó fàṣẹ sí.
Bẹ́ẹ̀ni.
Àlùkáwà tó kálukú náà wá ṣe lórí orílẹ̀ àwẹ̀ pé owó nǹkan tó ṣe owó òní dé bá mo ní ẹ̀sùn tó kó lè bá a mọ̀ pé àlùkáwà ní ti pàtàkì.
Ó ti yé, ó ti yé bàbá. Tọ́pìkì pọ̀ ńlẹ̀ náà ni Ọlọ́run ṣàánú wa. 09098889939, 091242939, 09098889939. Ẹ rí i pé ara àdéhùn Ọlọ́run náà ni pé èmi mo sọ Kùránì kalẹ̀, èmi ní sì máa sọ.
Tí èbá ṣàdéhùn bẹ́ẹ̀, gbogbo àwọn àṣírí wọn yóò ní máa tú. Àwọn àfáà ti sọ̀rọ̀ lẹ̀ tipẹ́tipẹ́. So ẹni tó bá fẹ́ bá wa dá sọ̀rọ̀ mímọ̀ ní kórìn láì mímọ̀. 091. Wa alaikum salam tarakatu. Wa alaikum salam. Látọ̀yọ́ náà. Kí lẹ wí? Ẹ àwọn ṣíà náà lẹ ti ń gbọ́, àwọn tó bá ti ní rúrò rí tá à ń sọ yìí, àwọn ni wọ́n ń pè ní ṣíà, àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn abẹ̀sìnjẹ́, afẹ̀sìnbojú. Inú Ìsìlámù wọn wà, àǹfààní ẹ̀ mọ̀ pé wọ́n wá bẹ̀sìn jẹ́ ni o. Gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ nínú ẹ̀sìn báyìí wọ́n mọ̀ yọkù òní. Kódà tó fi dórí ìtàn ilẹ̀ yóò bá gan wọn dàrú. Ká tó sọ pé tán ẹ̀sìn ẹni tó dàtàn ẹ̀sìn rú ní dàtàn ilẹ̀ yóò bá rú. 09098889939. So inshallah, hello, kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Níjọ́ Sátọ̀dé ní aago 10 ní NTA shopping complex ní géètì Lágòdì gate. So wá sí ọ wáyé nínú complex yẹn, gbogbo àwọn ará géètì, àwọn ará sọ pátì, gbogbo àwọn ará sọ táyà, so gbogbo àwọn mùsùlùmí. So pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run ní inú NTA yẹn, shopping complex yẹn, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ní aago 10 àárọ̀. So ẹ pàdé wa ń bẹ̀ láti wá sọ̀rọ̀ Ọlọ́run insha Allah ta'ala, á tún máa rán wa létí pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run.
Akóńgbẹ gbogbo mùmínìnà láti bẹ̀rẹ̀ ṣe bá wa náà ni tó fi dọjọ́ ẹni tá tún ríra wa. Ọlọ́run má ṣe ilẹ̀ ọkàn tó kù, tó bá parí jẹ́ ká tún ríra wa, tó bá parí jẹ́ ká tún Alhamdulillahi rabbil alamin.
ríra wa.
Ètò náà ní jíbà lọ àtàjọ mú ètò wá sétí gbọ̀nyìn àfọwà Yusuf Adédọ̀yìn Ajánásì ni àwọn ọmọ ojú ẹ̀rọ wa fún sáà tí àwàyè ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù àti ọ̀gá wa Abbas Ìṣọ̀lá náà ní ọlọ́wọ́ bọ́tìnì wa nínú ilé. Àwọn tá a bá ní ìbéèrè kan àbí kejì tá a fẹ́ bi àwọn sáàsù wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a lè pè àbí ká tẹ́ẹ̀sì mẹ́sẹ̀gì sórí nọ́mbà yìí: 070106439, 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami aka Ìmọ̀jìbàjẹ́ oníwàkà sunna. Ìpàdé tó di àfẹ̀mọ́júbà lọ́la pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́ máa ṣẹlá.